Àwọn àlejò láti ibi gbogbo, lára wọn tí a ti rí àwọn olóyè nílẹ̀ Ẹ̀gbá ni wọ́n darapọ̀ mọ́ ẹbí Jíbókù àti Lawson láti ṣe ayẹyẹ ìkẹyìn fún olóògbé Ìyálóde tilẹ̀ Yorùbá, Olóyè Olúwaṣeun Àlàbá Lawson. Ní ení ní èjì ni àwọn àlejò yìí sọ rere nípa ipa ribiribi tí obìnrin náà kó nínú ayé wọn.
Màmá ti rí Jésù kó tó rí kú o. We have a lot to learn from her. Ẹ̀yin obìnrin, gẹ́gẹ́gẹ́gẹ́ ni màmá ń gbé ní kálukú. Èmi dẹ̀ kẹ́kọ̀ọ́ púpọ̀ lára wọn.
Fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí igbákejì rẹ̀ Noimot Salako-Oyedele ṣojú fún, ìyàwó gómìnà Abíọ́dún Bámidélé Abíọ́dún, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn àti Sẹ́nitọ́ Lánrè Tẹ́júoṣó, Ìyálóde Àlàbá Lawson jẹ́ ẹnìkan tí wọn kò ní gbàgbé nínú ìtàn. Àwọn ìjọ Ọlọ́run ti African Church ti Ẹ̀gbá Diocese ni wọ́n kọrin lóníranran tí wọ́n sì fi rán àwọn èèyàn tó wà níkàlẹ̀ létí pé wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa nígbà tí wọ́n wà láyé gẹ́gẹ́ bí olóògbé yìí ṣe gbé ìgbé ayé rẹ̀ fún Ọlọ́run.
Àwọn tó fi gbàgbọ́ jẹ́wọ́ rẹ. Ká yin orúkọ rẹ, Olùgbàlà.
Olóyè Ìyálóde Àlàbá Lawson, tí ó jẹ́ obìnrin àkọ́kọ́ fún ẹgbẹ́ àwọn olókoòwò ti NACCIMA, ni ó jẹ́ ìpè Ọlọ́run lẹ́ni ọdún 72. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.